Mi gbogbo ojúlówó ọmọ Yorùbá, àkó ìsinmi. Ṣé wọ́n sọ fún wa pé inú ìgbèkùn la wà? Ẹ kú ìsinmi. Adániwáyé òkùnkùn fún wa ní ìsinmi. Mo kí yín lórúkọ bàbá Professor Banji Akíntóyè, àròlé Awólọ́wọ̀, bàbá tó ń làkàkà lójú méjèèjì pé kí ìran Yorùbá ó bọ́ síbi ìsinmi wọn, pé ìkólọ Yorùbá, kí adániwáyé bá wa dá padà ohun tí wọ́n gbà lọ lọ́wọ́ àwọn baba ńlá baba ńlá wa tí ń dìyà jẹ wá lénìí, tó fa okùn ìṣòro sínú ayé wa. Ọ̀nà orísun wa, oníléeṣẹ́ kan gbé oníléeṣẹ́ kan jáde, ó ní orísun ìyè, orísun ìyè, orísun ìbùkún wa tí ìran Nàìjíríà ti dí pa, pé kọ́lọ́run kó gbà fún wa. Mo kí yín lórúkọ bàbá yẹn o. Mo kí yín lórúkọ Májàsọ́lá, Ààrẹ Aníyìkáyé of Yorùbá land, the Akéwèjẹ general, Olóyè Chief Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá. Wọ́n ní mọ́ kí yín pé ẹ kú ìsinmi èní, pé lábẹ́ bó ti wù kó rí, àwa Yorùbá a máa bọ́ nínú ìgbèkùn. Ẹ ti rí ní tí mo fi ṣe àkọlé ọ̀rọ̀ mi tì ní. Mi ò ní pẹ́. Ó ti yẹ kí n ṣe program látàárọ̀, iná ni mò ń wá kiri ní láti ṣáàjì fóònù. It is a pity for the Yorùbás. It is a pity for ọmọ tí Ọlọ́run ọba òkè dálé olórí àpẹ́sìn tí ń sin gbà káàkiri, tí ń ṣẹrú. Bọ́dà mi Ṣakiru Azeez, yóò dára fún yín, ojú òní tí ìyẹn akó ìsinmi ni. Do we belong to this country? My own answer is no, with reason. Tí ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá wa náà tójú wọn ti ń ṣí. Mo dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run nínú ìgbé ayé Reverend Agúnbíadé. Ẹ máa wá kiri, ẹ̀yin ìka ènìyàn. Bàbá yẹn sọ òdodo ọ̀rọ̀ ìntọ́lọ́run fi hàn án pé tí ìránṣẹ́ Ọlọ́run kan báyìí jáde síta tó bá ń sọ pé "Let us pray for Nigeria," pé ó lè ní ìpè ẹ̀ ò dájú. Communication between him and God, pé ó ti fail, network ẹ ti fail lọ́dọ̀ Ọlọ́run. Àwọn bàbá tó ń sọ òdodo ọ̀rọ̀ nìyẹn. Lọ́mọdé wa, do we belong to this country? Ní àgbà wa, do we still belong to this country? Ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa, ìbéèrè tó yẹ ká máa bira wa nìyẹn gẹ́gẹ́ bí ojúlówó ọmọ Yorùbá. Do we still belong to this country called Nigeria? My own answer is no. Torí àwọn ọ̀dájú olè, notorious armed robber became a leader lójijì. Ìbéèrè tí n kọ́kọ́ máa bi ẹ̀yin èèyàn mi léèrè rèé. Lẹ́kìtì ń bí báyìí, lóńdó ni, tó fi dé Kwara, tó fi dé Kogi, dé Ọ̀ṣun, dé Ọ̀yọ́, dé Ògùn, dé Lagos State, ọmọ gómìnà yín mélòó ló ń lọ sí school ní ilẹ̀ Yorùbá lénìí? Do we still belong to this country? Èmi a máa rìn, wọ́n ti ní oyè tá máa fún mi jẹ nínú ìran Yorùbá ní Alárìnká of Yorùbá land. Màá dẹ̀rìn láàrin yìí, àárín ìrìn wọn a máa rìn, a máa fi gbantá ń wá torílẹ̀-èdè wa máa fi bọ́ sí i láṣẹ Olódùmarè. Bàbá yẹn wá ń sọ ìtàn kan fún mi ní ọwọ́ àárọ̀ yìí ni. Ó ní, ọmọ mi, kí adániwáyé tètè gbà wá nínú oko ẹrú tá a wà. Ó ní wọ́n ń parọ́. Ó ní orú ogun tó ń ja Yorùbá, ogun tó lágbára ni. Bàbá yẹn tún gbé ogun tó ja Yorùbá, ó tún gbé gba another dimension. Ó ní ogun tó ń ja Yorùbá ní ogun kan máa parọ́ fún wa, ká mọ̀ pé irọ́ náà pa fún wa, ká sì tún máa tẹ̀lé wọn lẹ́yìn. Ó ní láyé àtijọ́, tó bá ń parọ́ fún àwọn bàbá wa, ìjọ táwọn bàbá wa bá ti mọ̀, ìjọ yẹn nírọ́ yẹn já, ìjọ yẹn ló ń tọ̀ bẹ̀rẹ̀ sí kábùkù. Làwọn bàbá wa fi máa sọ wípé parọ́ oníyì, ẹ̀tẹ́ ló máa ń gbẹ̀yìn ẹ̀. Ìjọ tí irọ́ ẹ̀ bá ti já ló dẹni ẹ̀tẹ́, ló dẹni yẹpẹrẹ. Ó ní ṣùgbọ́n lóde òní, ogun tó ń ja Yorùbá, àwọn tó ń parọ́ fún wa tá a mọ̀ pé irọ́ náà ń pa, lójoojúmọ́ náà ń gbayì sí lójú wa. Wọ́n wá ń fi ayé títí wọn, wọ́n fi ń ba ayé títí wa jẹ́. Àwa wá ń fi ayé títí wa wá fi ń tó ayé títí wọn ṣe. Wọ́n ní Ọ̀rọ̀ àgbà. Bàbá yẹn wá bẹ̀rẹ̀. Ó ní, "Let me start from old Ondo State." Ó ní gbogbo ọmọ bàbá Adékúnlé Ajáṣin, all the commissioners under the bàbá Adékúnlé Ajáṣin, ó ní gbogbo àwọn ọmọ pọ́n pátá nígbà táwọn wà tó jẹ́ gómìnà, ó ní Ondo State ní gbogbo wọn ti ń lọ sí school. Mo ní ẹ̀ẹ́n. Mo wá rántí tí mi bá mọ ti bàbá Adékúnlé Ajáṣin as a governor, mo rántí ti bàbá wa SK Babalọlá, commissioner of education during the bàbá Adékúnlé Ajáṣin regime ló ní Ondo wa yìí. Ẹ má gbàgbé pé inú Ondo láti mú Èkìtì jáde. Àwọn ọmọ bàbá yẹ, ìrìn àjò wọn ò kọjá Ondo State. Èyí tó bá kúrò lóńdó State pátápátá ni kó wá sí Ìbàdàn. Ó wá ní kí n wá lọ tún lọ search record, kí n lọ sí Old Ọ̀yọ́, Ọ̀yọ́ State, nígbà ayé Bọ́lá Ìgè. Ó ní gbogbo ọmọ Bọ́lá Ìgè, ìrìn àjò wọn ò kọjá Ọ̀yọ́. Èyí tó bá kọjá Ọ̀yọ́ ní wọn bí wọ́n wà lẹ́kọ̀ọ́. Ó níbẹ̀ náà ni Bísí Ọ̀nàbànjọ, bàbá wa Ọlábísí Ọ̀nàbànjọ, kọlọ́run kó bá wa délẹ̀ fẹ́ àwọn ènìyàn rí. Gbogbo àwọn bàbá tá à ń dárúkọ yẹn, gbogbo wọn ti kú. Mo ló fi dùn mí pé ìkóríta tí ojú Yorùbá là làwọn ẹni re, àwọn bàbá re náà papòdà. Àwọn díẹ̀ tó kù, àwọn ẹni bí fẹ́ fún wọn gbẹ. Ó ní Èkó lé. Mo ní kí n lọ bèrè record àwọn ọmọ Alhaji Lateef Jákàndé, bàbá kékeré. Ó ní gbogbo àwọn ọmọ wọn, iléèwé wọn ò kọjá Lagos State. Bàbá yẹn wá ṣe pábánbarì. Ó ní inú òun dùn lẹ́nu ọjọ́ 3, òun wo fọ́nrán kan lórí social media, òun rí ìyá wa Chief Mrs Tokunbo Awólọ́wọ̀ Dòsùnmú. Tí ń bá lórí ọ̀fẹ́ kí n lọ béèrè iléèwé tí bàbá yẹn kà nígbà tí bàbá wọn wà ní lórí oyè as a prime minister of Western Region. Ó ní gbogbo ìwé tán kà pátápátápátá, ilẹ̀ Yorùbá náà ti kà á. That is why they be able to give us the good education, standard education. Ó ní kí n wá gbé síta àwọn tòde òní. Ó ní ìmídélé tó bá ti di commissioner pm àtìyàwó àtọmọ, ó di wọ̀ ní London. Wàá máa gbọ́ owó tó yẹ kó fi túlù ṣe náà lọ́ọ́ máa fi sanwó school àwọn ọmọ wọn ní London, lamẹ́ríkà, ní Canada. Wọ́n á máa destroy education tó wà lẹ́mìí gbà táwọn ọmọ títí wọn ò sí ń bẹ̀. Mo wá dòkó pé bẹ́ẹ̀ mà ni wọ́n máa ń pe bọ́ ìkan náà ní Adékọ́lá lẹ́kìtì ń bí báyìí tó lóun tẹ̀lé Fáyọ̀ṣe, ọ̀gá olè, ọmọ olè. He was a Redeemed pastor. Èmi á máa dárúkọ yín. I will provoke all of you. Tẹ́ bá lẹ́yìn ní jáwọ́ lẹ́yìn Yorùbá, tẹ́ bá ní pé ẹjọ́ ọmọ Yorùbá, ẹ sì ń ṣègbè lẹ́yìn àwọn Fúlàní, kí Fúlàní máa pa wá, kán máa gbògo wa lọ́wọ́ wa, kọ́ ọmọ Yorùbá máa ráre, èmi á máa dárúkọ yín. Kò dẹ̀ sí ohun tí Júpítà yín máa fèmí ṣe. Ọmọ Fáyọ̀ṣe ni. During the Fáyọ̀ṣe regime, Fáyọ̀ṣe rig ẹ̀, he became a rep. Àdúgbò bíi táwa gba ṣọ́ọ̀bù sí náà ló ti dá Redeem ńlẹ̀ ńgbà yẹn lọ́hùn, ó dá ṣọ́ọ̀ṣì ńlẹ̀. Èmi ní èmi kékeré ni mo bá ṣokùnfà ibi tí ilẹ̀ tán fún pé kó máa lo bẹ̀. Àwọn tó wà ń bẹ̀ bí aná pé 10 nínú àwọn Redeem member ẹ̀ ńgbà yẹn lọ́mọ èrí kan lé ní ọdún méje tó tọ́ ti fi Redeem lẹ́ o. Ńgbà tán mọ̀ pé olè olè ni wọ́n, pé wọ́n fi ayé títí wọn, wọ́n fi ń ba ayé wa jẹ́ ni wọ́n wá ń fa ayé títí wa títí wọn ṣe. Mo wá bí léèrè pé, à ṣé o tẹ̀ tún rí ìjọ wo lẹgbẹ́ rẹ pásítọ̀ yìí Adékọ́lá? Oní Adékọ́ ni mo pè báyìí tí mi ò fi dẹ̀ lálẹ́ gàràgà tó wọlé as a rep. Mo ti gbàgbé orúkọ ìlú ẹ̀ lẹ́kìtì mi báyìí. Màá rántí, tí n bá ti rántí, màá dá ayé gbogbo yín, ó máa sẹ́lẹ̀ńbẹ́ jẹ́jẹ́ ni láàrin 6 months. Akàdédé rí ni tí Lankusa yẹ wá tinted one Lankusa with security, kí ló ń porúkọ ọmọ jí ọmọ bọ̀sì kan Pẹ̀lú in-laws. Ta lélẹ́yìí, ta lélẹ̀, ta lélẹ́yìí? Ńgbà tí kìnìún máa jáde lórí ráńdú bí àkànmọ́lẹ̀ ló jẹ́ òun ẹni tó jẹ́ pé àjọ ń fọwọ́ wọwọ́ tẹ́lẹ̀ ni tá máa bẹ lódì ká máa wò lọ́ọ̀kọ́kọ́ méjì pé kó máa juwọ́ sí wa, kí security gan má jẹ́ kó ráyè àá lẹ́nu oṣù 6. Ọlọ́run, èyí tá a máa fi rí Sunday tí ó tẹ̀lé la bá rí pé àwọn ọmọ ẹ̀ ò wá ṣọ́ọ̀ṣì. Eléyìí tó tún tẹ̀lé lọ nígbà tó máa tó bí oṣù bíi 2 làwa àárí ìyàwó Adékọ́lá. Ṣé Adékọ́lá ti gbé ṣọ́ọ̀ṣì fún Redeem pátápátá ni? Ìyẹn ní àwọn àtọmọ àtìyàwó mà ti wà ní London. Wọ́n fi ẹni tí ò lè dá gbé ara ẹ̀ lọ sí London lánàá, but immediately he became a rep, PM àtìyàwó àtọmọ nǹkan fi wá ṣe nìyẹn. Wọ́n à ń lọbẹ̀ láti lọ ṣojú ìlú. Yorùbá dára o, Yorùbá ò dára, kò kàn wọ́n. They are just go there to make money. Àpò wọn náà lọ ń ṣojú. Bẹ́ẹ̀ dẹ̀rẹ́, wọ́n ti gbàgbé ni pé ilé tá a bá fi tọ́mọ ìrìn ló máa wó. Gbogbo àwọn ọmọ tí ẹ̀ ń fi o fi ìlàkàkà Yorùbá tọ́, tí ẹ̀ ń da Yorùbá sínú àdánwò, ẹ̀ lè jèrè wọn. Èpè kọ́. Bí ẹ ti ń sọ pé kí ìran Yorùbá ó má nísinmi, ẹ̀yin náà ò ní nísinmi ọjọ́ alẹ́. Wọ́n forúkọ bọ olóṣèlú kan lẹ́yìn láṣìírí. Ó gbógun tí bàbá Adíjà Adékúnlé Ajáṣin, ó gbógun tí àwọn bàbá kan lọ bá, blessed memory of Colonel Ayọ̀ Àríyọ̀. Wọ́n lọ bá pé Adékúnlé Ajáṣin kọ́ ló ń gbógun tì. The man is from Èkìtì. Ayé Ọbásanjọ́ ló lóun born again, born again politician. Ó kúkú, ó kúkú ààrẹ ni, ìkúrọ̀ ọ̀ràn ló kú. Àwọn aráàlú ló ń gbógun tì í. Kì í ṣe program tí màá ń ṣe tán tí àwọn Awólọ́wọ̀ ń tẹ̀lé ló yẹ kí wọ́n náà máa tẹ̀lé, ṣe bí ara wọn ní ẹ tẹ́lẹ̀. Irọ́, irọ́, láì mọ̀ pé ọjọ́ ọ̀la òun ló ń bàjẹ́. In Ekiti to stay, Ekiti State today, àwọn ọmọ ẹ yẹ kó jẹ́ kan nínú gbòógì tí ọmọ mú ipò. Kò dìgbà tán bá ní wọ́n contest tí aráàlú ọmọ fi sọ pé ó yá, ẹ̀fọ́ ọmọ lágbájá sí bíbá yìí, ẹ jẹ́ kó ọmọ lágbájá náà ó di gómìnà. Bàbá ẹ̀ ti lórúkọ rere lẹ̀, ó fi ayé títẹ̀, ó fi bayé àwọn ọmọ ẹ̀ jẹ́. Ìgbẹ̀yìn ẹ̀gẹ́ ò wá dára. Bẹ́ẹ̀ ni gbẹ̀yìn gbogbo ẹ̀yin tẹ̀ ń ní ìran Yorùbá lára, tẹ̀ ń tako ọjọ́ ọ̀la òmìnira Yorùbá, bẹ́ẹ̀ ni gbẹ̀yìn ayé yìí ṣe máa rí. Èpè kọ́, èpè kọ́. If they become a senator today, PM ó di America, ó di South Africa. Ẹni irọ́ ni mo pa. Ìgbà táwọn ọmọ tán náà fẹ́ ṣe rally, tán náà fẹ́ ṣe protest, end bad government, end bad government, ìwé ìròyìn pé inú airport kún lẹ́kọ̀ọ́, nìbàdàn, ní gbogbo ní kí náà ṣe, wọ́n make attempt láti sá lọ. Wọ́n èyí tó sá lọ sí South Africa sá lọ sí South Africa, èyí tó sá lọ sí London sá lọ sí London, èyí tó dèrò Canada sí dèrò Canada, torí pé ìyàwó wọn, ọmọ wọn ò sí ń bẹ̀. Gbàdà tán bá ti gorí oyè, ohun tẹ́ kọ́kọ́ máa lé nìyẹn, pé bí wọ́n ṣe máa kó ìyàwó àtọmọ kúrò nílé. The Yorùbá, we did not belong to this country. We did not. Bí èmi ṣe rí tí mo dẹ̀ fẹ́ kí gbogbo Yorùbá àjọ kájọ fojú nùkú ojú sùnùkù wò. Nígbà tí àwọn tó ní ìmọ̀ àti èròǹgbà rere fún ìran Yorùbá, wọn ò kọ́ ọmọ wọn kúrò ńlùú, wọ́n jẹ́ kọ́ àwọn ọmọ kan wọn kàwé pé ohun tí àwọn bá ṣe fún aráàta ló yẹ kọ́ ọmọ títí wọn náà jèrè. Bọ́lá táwọn ti dóde òní, mo gbọ́njú bá mọ́tò tí bàbá Alhaji Lateef Jákàndé ń lò láti 79 nígbà tẹ́mi dé kó. Ẹni bá rí Toyota yẹn, oní bàbá yẹn ń lò, kò ra mọ́tò mi, kò ra mọ́tò mi. Olórí ọ̀fẹ́ àti gun jeep. All the Alhaji Lateef Jakande House Estate tó kọ́ sẹ́kọ̀ọ́ yẹn, he have orí ọ̀fẹ́ to gun jeep, but they go there to serve people. Ikú bẹ́ẹ̀ náà ni bàbá Adékúnlé Ajáṣin lẹ́kìtì lé lóńdó wa ń bíbẹ̀ yìí. Àwọn tó wà ń bẹ̀ lé ní, ṣé ká sọ wípé wọn ò nífẹ̀ẹ́ aráàlú ni?
Ṣé ká sọ pé mentality Nàìjíríà ló ti wọnú ayé wọn tó sọ wọ́n di ọ̀dájú ènìyàn? The majority of them, látòrí president Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, he have access to free education. Ó jàǹfààní free education Awólọ́wọ̀. Ṣé bàbá ẹ̀ lówó rí ni? Àbúfẹ́ sọ fún mi pé bàbá o, owó bàbá ò náà fi rán lọ léèwé kẹ́tọ́ lọ sí Chicago. Ó jàǹfààní, is part of the product of Awólọ́wọ̀. Majority of them, majority of them, bàbá wo ra spoke kẹ̀kẹ́, ṣùgbọ́n ìrọ̀rùn, the program that Awólọ́wọ̀ have that time, ìrọ̀rùn náà fi kàwé, ìrọ̀rùn ní Yorùbá fi gbà wọ́n lẹ́yìn pé tó bá dé dọjọ́ ọ̀la, tí ọ̀tá bá dé, tó bá lóun fẹ́ wọlé bàbá wọn, wọn ò ní gbà kí lé bàbá wọn wó, láì mọ̀ pé àwọn gan ló máa ṣe agbódegbà fún àwọn tó fẹ́ wọlé bàbá wọn. Iléèwé di tipátipá lénìí. Àwọn tó lórí ọ̀fẹ́, owó aláta, owó onírú, owó búrẹ́dì, owó bọ̀ọ̀lì, owó kálọ̀ gbàárù tó fi tọ́mọ léèwé, nígbà tọ́mọ bá wọṣọ NYSC, tẹ́ bá ń dín inú yín bá ń dùn, tó bá ti lè bọ́ṣọ yọ ẹ́ lẹ̀, ó kú, ó tún dà kó gba oko welder lọ tàbí kó gba oko hairdresser lọ. Nígbà tọ́mọ bá wáṣẹ́, tọ́mọ ò bá rí, kí láǹfààní tí orílẹ̀-èdè tá à ń pè ní Nàìjíríà tọ́mọ Yorùbá jẹ́ nínú ẹ̀? Àbí ká bira wa léèrè pé kí ni Nàìjíríà tiẹ̀ ṣe fún wa ní ìrọ̀rùn? Wọ́n ṣe ìyà fún wa ní ìrọ̀rùn. Ìrọ̀rùn ni ìyà bá dé látọ̀dọ̀ Nàìjíríà sí ìran Yorùbá. Wọ́n ṣe ikú ní ìrọ̀rùn fún ọmọ Yorùbá. Ká gba ẹ̀tọ́ Yorùbá lọ́wọ́ Yorùbá, wọ́n ṣe ní ìrọ̀rùn. Kí Yorùbá wà nínú ọrọ̀ kó má rí ọrọ̀ jẹ, wọ́n ṣe ní ìrọ̀rùn. Ẹ wá àwọn ọmọ Niger Delta tí wọ́n fọ́ mi mọ̀ bóyá yìí náà ti wo fídíò yẹ tán fi kó ojú bójú wọn. Wọ́n ní ká má pè wọ́n lólè, àwọn òṣòlè. Ohun tó wà lórí ilẹ̀ bàbá wọn làwọn ń mú, ẹ̀tọ́ tí wọ́n ní. Pé tí tẹ́ máa wa gold ní Adamawa, Jigawa, Taraba, Sokoto, Kaduna, Katsina, Soko ẹ̀ ibo ló tún wà ń bẹ̀, Kano, it belong to the Fulanis. Ṣùgbọ́n gold tó bá wà nílẹ̀ Yorùbá ń bí báyìí, it belong to the federal government. Are we still belong to this country? The answer is no. The answer is no. Wọ́n wá ń lu àwọn Yorùbá láti ṣe tánà di ọjọ́ ọ̀la Yorùbá. Abẹ́ ẹ̀ gbọ́, àwọn ìgbàanì tí wọ́n ti ṣiṣẹ́ rere ńlẹ̀, bàbá yẹn níwẹ̀, àwọn tó wà lẹ́ni tí wọ́n jọ lórí lẹ́ni, ó lóun ò fi gbàgbára gbogbo agbára condemn wọn. Ó ní bọ́n bá tiẹ̀ fẹ́ ṣe, ó ní the Nigeria mentality will not allow them to do it, nítorí pé ọ̀tá Nàìjíríà, ọ̀tá Yorùbá ní Nàìjíríà jẹ́. Ẹ gbọ́, ṣe bẹ́ẹ̀ ni? Ọ̀tá Yorùbá ní Nàìjíríà jẹ́. A dẹ̀ gbé Nàìjíríà kalẹ̀ to destroy the system of the Yorùbás. Ẹ má gbàgbé ìrántí mo ní mo rí ní ìjẹta o. Ẹ má gbàgbé o. A gbé Nàìjíríà kalẹ̀ to destroy the Yorùbá totally. You are welcome, bàbá mi Koiki International. Àwọn gómìnà ìgbàanì, nínú Peugeot wọn, there is nothing like a tinted glass. Bàbá Adékúnlé Ajáṣe a máa lọ báyìí, a máa juwọ́ sí ni bàbá o. Ìjọ tí bàbá wá sí school wa, tó wá sí ìlú wa, bí a ṣe pọ̀ tó, gbogbo wa ni bàbá yẹn ń bọ̀ lọ́wọ́. But àwọn tó dé òní, inú tinted glass ni. Tẹ́ bá wá wá ń dàǹgá agbára lẹ máa fi rí ọwọ́ wọn níta, wọn á máa yín mú sí wa nú ṣàṣà nínú wọn. Tẹ́ bá wá kúrò ní state headquarter, state capital tó wà, nínú mọ́tò tó wà yẹ, girlfriend bíi mẹ́ta náà máa kó sínú mọ́tò. Wọ́n wá ń fàyè yín, wọ́n wá fi ń gbá lúdò káàkiri. Gẹ́gẹ́ bí ogun tí bàbá yẹn ló ń ja àwa ọmọ Yorùbá pé Wọ́n ń parọ́ fún wa. Ogun tó ń jà wá ni o. Wọ́n ń parọ́ fún wa, ó dẹ̀ mọ̀ pé irọ́ ni. Síbẹ̀síbẹ̀, a padà lẹ́yìn wọn, a padà lẹ́yìn wọn. Nígbà tí bàbá Awólọ́wọ̀ was a prime minister of Yorùbá Western Region, àwọn ọmọ bàbá òkèrè ń gbà yẹn lọ́hùn. A gbọ́ pé bàbá mú ọmọ ẹ̀ lọ sí ibi tí bàbá kí bàbá máa fọkọ́, ọmọ náà máa fọ́n. No one of the governors say do that, do something like that. A gbọ́ bọ̀tẹ̀ àwọn tó dé òní, bí Ṣèyí ṣe ń pàṣẹ ni bàbá ẹ̀ ń pàṣẹ, ni ìyàwó ń pàṣẹ. Wọ́n tún pè kàn ní ìyálọ́jà. Tá bá tẹ̀ wá pàṣẹ ọ̀hún, kán lo àǹfààní yẹ fún ìran Yorùbá. Di Buhari, mo máa sọ fáwọn èèyàn, ẹ má pe Buhari lọ́mọ àlè, ọmọ ọkọ ni. Ìwà tí Buhari wù, kó wá jẹ́ irú ẹ̀ ní Tinubu wù lẹ́nu iṣẹ́ rẹ̀ pé ìran Yorùbá máa wà nínú ìgbèkùn ni. Buhari did everything to support the Fulani to conquer the Yorùbás. Ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni, ká dúpẹ́ lọ́wọ́ bàbá Akíntóyè, ká wá fi ọpẹ́ fún Olódùmarè tó fún wa ní ọmọ bíi Sunday Ìgbòho. Tí Sunday Ìgbòho bá jáde ńgbà yẹ, bí àwa irú àwa ìbá ti dẹni ìtàn, àwọn bá ti bòǹbá di gbogbo wa ní buam ọ̀tá kan ni. Bí wọ́n dé mọ́ bá dẹ̀ rí pé kò ní dá kan lu ọ̀tá okùnrin inú nẹ́ẹ̀tì náà máa kó gbogbo wa sínú aṣọ wá sáàárín ọ̀sà Iyemọja. Ṣèbí ẹ̀pọ̀n àtòkò ni Ọláìyá lọ yọ ló lọ fi ń ṣẹ̀dú sí Iyemọja jọ̀wọ́n àná. Gbogbo wa pátápátá la dẹran Iyemọja. Buhari was not ọmọ àlè. He did everything láti fífọ́ àwọn ìran ẹ̀. He did everything to make sure the Fulani conquer all the Yoruba land. Pé èyí tó máa fi ẹnu sọ wípé Nigeria belong to us, pé tó máa sọ pé Nigeria belong to us, ilẹ̀ Yorùbá wọn àti ní orí ọ̀fẹ́ agbára tó fẹ́ máa lò bẹ́ẹ̀, wọn àti rí lò. Buhari did everything. Ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ká tó fọpẹ́ fún Ọlọ́run, ká tó fọpẹ́ fún Ọlọ́run, ká dúpẹ́ lọ́wọ́ àwọn onílẹ̀ tí ò padà lẹ́yìn Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá. During the Buhari regime, gbogbo bí Fúlàní ṣe ń pààyàn tí Miyetti Allah ń ṣe títí ẹ̀, àwọn mélòó náà jù sẹ́wọ̀n? Àwọn tó jù sẹ́wọ̀n nígbà ayé Jonathan, Buhari release wọn. Ó kó wọn lọ sí Amẹ́ríkà, ó yí Amẹ́ríkà bí Saudi Arabia ló kó wọn lọ to train them how to shoot. Ó dá wọn padà, ó sọ wọn sínú army, èyí tó máa kó sínú ọlọ́pàá, kó wọn sínú ọlọ́pàá. Now the Yoruba is there, the Yoruba man is there. The Fulani still have God power, confidence to attack the Yorubas. Ta lọmọ kan nínú àwọn méjèèjì? Ìkan dìde, he want to do everything pé kí gbogbo ilẹ̀ Yorùbá kó jẹ́ ti ìran òun. Mò ń sọ fún wa wípé we the Yorùbá, ó yẹ ká jí láàárọ̀ ká tẹ̀ àtàwọn tó jẹ́ senator o. Bẹ́ẹ̀ sọ pé ẹ ní lọ, kẹ́ ẹ má lọ, kẹ́ ẹ sọ pé inú senator yẹn ẹ máa máa wà ń bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ bá fẹ́ fi ipò senator lẹ̀, ipò senator máa fi yín lẹ̀ lọ́jọ́ kan, ikú máa gbà lọ́wọ́ yín, ẹ máa kú lọ́jọ́ kan. Ṣùgbọ́n tẹ́ bá kú tán, àrọ́mọdọ́mọ yín àti ìrólówó kan tó ní tí àgbàná bá wọnú owó òun, àgbàná gan máa kú sínú owó yẹn ni. Àgbàná ní hẹ́ẹ́, àgbàná wo owó yẹn lóòótọ́ pé lóòótọ́ màá ní tó ń bá wọnú owó ìwòun má lè kú bẹ́ẹ̀. Ok, mi ò ní wọnú owó. Iná ẹ̀mí gangan làgbàná wọ̀, àgbàná mú ẹ̀mí wèrè lọ ní pm ìyá Abíọ́lá. Gbogbo ohun tí Buhari ṣe yẹ tẹ̀yìn bá ṣe kẹ́ boycott kan ní National Assembly, all the Yoruba senators reject the idea. It is a disgrace to all of you. Kẹ́ ẹ wà lórí ìjókòó kan máa sọ wípé màálù àtàwa ọmọ Yorùbá pé ìkan ni wá. Ẹ má tí ì pè mí, ẹ má tí ì pè. Ẹ ló bàbá mi, mo wà lórí program, máa pè yín padà. It is a disgrace. Ẹ dẹ̀ wà lórí ìjókòó, senator mẹ́ta l'Ékòó, mẹ́ta l'Ógùn State, ó di mẹ́fà, àbí bẹ́ẹ̀ kọ́? Ọ̀yọ́ ó di mélòó? Ó di mẹ́sàn-án. Ọ̀ṣun Ó di 12. Èkìtì ó di 15. Oǹdó ó di 18. Kámú ti Kogi mọ́, ó di 21. Ti Kwara èló ní? 25. Kí gbogbo ẹ̀yin 25 yẹ kẹ́ jáde, kí gbogbo all the rep ta níbẹ̀ kẹ́ jáde síta pé enough is enough. We call ourselves a Nigeria. Àwọn èèyàn yín ń jáde látòkè wá, wá ń bombard àwọn èèyàn wa bẹ́ẹ̀, wọ́n pa wọ́n bí ẹni pẹran. Wọn ò ní í ṣe é, wọ́n ti gbowó ẹ̀mí wa. Tó bá dẹ̀ rẹ́jọ́ election, àá tún máa para wa, àá tún máa nara wa lórí àwọn wèrè tó ń pera wọn ní senator, tó ń pera wọn ní rep, tó ń pera wọn ní governor, tí wọn ò ní kúre. Wọn á tún àwa tí ìyà ń jẹ, wọn á tún sọ wá dọ̀tá ara wa lórí 20,000, lórí 10,000. Ah, mo ní mo mọ MOB Ọpẹ́yẹmí Bámidélé, mo mọ dáadáa lẹ́kọ̀ọ́. Ó máa perform well láti wájú pa Friday. Ẹsẹ̀ ni mo fi rìn díẹ̀ sùn. Not know pé is one of the notorious that Tinubu produce. Àní gbogbo yẹn ẹ̀ ní kúre sẹ́. Every one of us that say no to the freedom of the Yoruba race, we are not one. We did not belong to this country. The language say it. Tá a bá ti yọ English tá à ń sọ, tá a dẹ̀ yọ búrókì díẹ̀díẹ̀ tá à ń sọ, àgbédè ara wa mọ́. Ìjẹun wa yàtọ̀ síra wa, ìwọṣọ wa yàtọ̀, ìṣó àrùn ojúlélẹ́yìí ó hàn gédégbé gédégbé pé orílẹ̀-èdè mẹ́ta tí wọn ò fi nǹkan kan jọra wọn, ìrísí wọn ó yàtọ̀ síra wọn, ìsọ̀rọ̀ wọn yàtọ̀ síra wọn, ìwọṣọ wọn ó yàtọ̀, in everything náà fi yàtọ̀ síra wọn. Wọ́n force wọn papọ̀, ìyàwó tipátipá. Ẹ̀dẹ̀rù pé àlàáfíà máa wà ń bẹ̀ láyé láyé, kò lè possible. We did not belong to this country. We did not. We the Yorubas, we did not. Ṣé ó possible kí ọmọ Yorùbá kan déédéé gbéra kó lọ sí Sokoto, kó lọ attack Sultan Sokoto, kó dẹ̀ pa? Ṣé ó possible? Tàbí kó lọ sí Katsina? Ìlú wo ló jí ló súnmọ́ wájú? Niger, Niger State. Kọ́mọ Yorùbá kan dẹ̀ lọ́bẹ̀, kó lọ sínú inú palace emir wọn, tàbí kí emir àwọn máa jáde lọ, kó dẹ̀ dá lọ́nà, kó dẹ̀ gún nígò, kó dẹ̀ pa? It is possible, but it's possible for them. Ẹ méjì ọba tẹ́ ti pa nílẹ̀ Yorùbá. Ẹ ti gbàgbé ọba Ifọ̀n. Ẹ wọ́n ti pa ọba lẹ́kọ̀ọ́, wọ́n pa ọba lọ́yọ̀ọ́, wọ́n pa ọba lẹ́kìtì níbà yìí. Èkìtì local government àti Èkìtì State, mẹ́ta ló mú balẹ̀ láàrin ọ̀sẹ̀ kò pọ̀sẹ̀ kan, láàrin 5 days, and all of you still keep quiet. Ẹ sì ń sọ pé Nàìjíríà go better. Ìkà nìyín o, ìkà nìyín. Ẹ máa sá lọ sí Amẹ́ríkà, ẹ bọ́ lọ́hún bẹ́ẹ̀. Kò síbi tẹ́ ẹ sáde tátẹ́gùn Ọlọ́run ò fẹ́ sí, kò sí. In inner mind níyín, lọ́kàn yín nísàlẹ̀ nísàlẹ̀ lọ́hún, deep your heart, you know that we are not one. You know that there's nothing like one nation. You know that Nigeria is not a nation. You know that Nigeria is not a country. Nigeria is a business empire for the wicked people, both north, east and south and west. Tẹ́ kóra yín papọ̀, ẹ kàn wá fi àwọn Fúlàní yẹn jẹ ọba yín ni. Àwọn ló ń dictate fún yín. Ntọ́lọ́run fún yín, Fúlàní wá ń dictate fún yín. Ẹ̀yin tó yẹ kẹ́ máa fún nǹkan, ohun tó yẹ kẹ́ máa fún yàn, òun náà wá ń fún ẹ̀yin. It is a shame for all the Yoruba leaders that say that Yoruba must not have their own freedom. It is a shame. Tí ẹ kó gbogbo wa sínú ìrònú. Bódà mi kan bó àmì ògiri mi lánàá, ah, ó ní pẹ̀lẹ́, bó ní ọlá, mo ní dáadáa. Ó ní gbogbo irun ẹ̀ máa ti funfun tán. Ẹ mo ní kì í ṣọjọ́ orí náà, ìyà ni, ìpọ́njú ni. The majority àwọn boys tẹ́ bá rí ọmọbìnrin, ọmọ mi, ọmọ 32 years, irun orí ẹ̀ ti funfun tán. Kì í ṣọjọ́ orí, ìpọ́njú ni, ìyà ni. Ọ̀pọ̀lọpọ̀ mọ́tò ló ti di decoration níwájú ilé tó dé pé tí ẹ ti fọ mọ́tò yẹn lẹ́yìn ẹ̀rọ pọ̀ máa gbé jáde ni wọ́n á gbé jáde.
A litre is now 1,000. Ibi tó ti less jù ní 950. Ohun tí a ní ló ń pọ́n wá lójú. So kí ló oore tí Nàìjíríà ṣe fún wa that we títí tí àwọn kan fi sọ wípé we must die inside Nigeria, tó jẹ́ pé lọ́dọọdún ni Yorùbá ń fi ọmọ ológo rúbọ fún Nàìjíríà? Láyé àtijọ́, táwọn bàbá wa bá ṣètùtù tán, bá rúbọ, nígbà tí gbígbà irú ètùtù tó ń ṣe tó bá dé, gbogbo aráàlú ní máa ń jàǹfààní ẹ̀. Àìmọye ọmọ ológo tá a ti fi rúbọ fún Nàìjíríà, síbẹ̀síbẹ̀ Yorùbá ò jàǹfààní Nàìjíríà. Ẹ mọ̀, ikú Nàìjíríà ló pa bàbá Táyé Ṣóláàrin, ló pa bàbá wa Gani Fáwẹ́hìnmí, the great lawyers, akọniwájú adájọ́ Délé Gíwá ńkọ́? Ṣìnà mú ọmọ ológo wa bó ṣe wù wọ́n, ṣìnà mú wọn. Ojú wa, ojú wa, ọmọ bàbá Fáṣọ̀rántì, ojú wa làwọn Fúlàní ṣe mú mọ́lẹ̀ pẹ́ẹ́tà pa. Lára ògo Yorùbá nìyá yẹ, ìyá Ọláyínká, ojú wa náà ṣe mú mọ́lẹ̀ tán pa. Kí làwọn àgbààgbà ilẹ̀ Yorùbá ṣe sí? Ìgbà tí Bọ́lá Ahmed máa débẹ̀ gan, ó ní àwọn màálùú dà ló béèrè lọ́wọ́ wa, because ó ń bẹ̀rù àwọn Fúlàní. Ó ń bẹ̀rù àwọn Fúlàní. It is a pity kí àwa tí òye yé ká máa bira wa léèrè, most especially àwa táwa ń lé tó ń fi ayé wa ń tú ayé títí wọ́n ṣe, tó máa ń fa ayé títí wọ́n ń ba ayé títí wa jẹ́ pé, do we still believe in this country? Are we still a member of this country? Are we still belong to this country? The answer is no. Orísun wa ní ẹja padà sí orísun wa. Nigeria will not allow us to show our identity. Nigeria is not our identity. Ntí gbogbo wa fi ń gbégbé fake life nìyẹn, because our forefathers, they are not in Nigeria. A pa orísun wa tì. Orí ọ̀fẹ́ rẹ̀ láti padà sórísun wa. The majority, the Yoruba leader, they go against it because of brown envelope. Àwọn tó yẹ kó fẹ́ wa fúnre, wọn fẹ́ wa fúnre, ibi náà fẹ́ wa lójoojúmọ́. Àwọn tó sọ pé ọmọ Awólọ́wọ̀ ni wọ́n, wọ́n ṣojú Awólọ́wọ̀, wọn ṣẹ̀yìn Awólọ́wọ̀. Ṣọ́ọ̀ṣì tí mo lọ lénìí, bàbá yẹn ń sọ ìtàn kan. Yes, ọ̀rẹ́ wọn lọ́lọ́run pè, ọ̀rẹ́ wọn ní Ọlọ́run pè tó dẹ̀ ń bá iṣẹ́ yẹn lọ. Bàbá yẹn ń ṣe birthday ní 87, 1987. Bàbá tó ń ṣe birthday lẹ́ni ṣe birthday ní 87, gẹ́gẹ́ bí pásọ̀ yẹn ṣe sọ. Yí àyẹ ni bàbá àti tiẹ̀ kú. Ó ní before kí bàbá òun tó kú, bàbá òun rán lọ sí Ìbàdàn pé wá ní ọmọ, mo fa iṣẹ́ ìlé ẹ lọ́wọ́, ó yá. Ó lóun mọ̀ pé bàbá òun ti fẹ́ kú ni. Láti 87 to today, ọ̀rẹ́ bàbá yẹn ò fọmọ yẹn lẹ̀, ó wà ń bẹ̀ pé kò ní dáa kó ń ṣojú bàbá, kó má ṣẹ̀yí bàbá. The majority of them call themselves the Awolowo followers. Kájọ bàbá Akíntóyè kúrò ń bẹ̀ nìkan tá a rí. The rest, wọ́n ṣojú, wọn ò ṣẹ̀yìn. Kàńdá rẹ̀ sí ní gbogbo wọn. Tí wọn bá jẹ́ kàńdá rẹ̀ sí, wọn ó mọ̀ pé ìgbé ayé tí Yorùbá ń gbé yìí kì í ṣe ìgbé ayé tó dára, kì í ṣe ìgbé ayé tó dára. In time like this, ó yẹ ká máa béèrè àwa léèrè pé, do we still belong to this country? My own answer is no. Torí ìgbé ayé amúnisìn là ń gbé, ìgbé ayé tí Fúlàní dominate everything, that they have upper hand over the Yorùbás. Gbogbo ohun tó wà ní ẹwà pápátá, tẹ́ bá ní irọ́ ni mò ń pa, ẹ máa bọ̀. Tẹ́ bá ti kúrò ní ilé Ìkirè, tẹ́ kọjá Gbọ̀ngàn, tẹ́ bá ti ń wo Ilé Ifẹ̀ lọ́tún lọ́ọ̀kan, ẹ máa wo left and right, wọ́n ti bá wa gbẹ́ kòtò májídùn bẹ̀. Tẹ́ bá tún kúrò níbi roundabout Odùduwà University yẹ, tẹ́ fèsì ọ̀nà Àkúrẹ́, tẹ́ bá ti rìn díẹ̀ níbi táwọn mọ́tò park sí yẹ, ẹ tún máa wo left and right, wọ́n ti bá wa gbẹ́ kòtò májídùn bẹ̀. Gold wa náà wà ń bẹ̀. Gbogbo ilé ilẹ̀ Ìjẹ̀ṣà land sí Ìfẹ̀wàrà dé Àtakùmọ̀nù gbàbí ní, ẹ má bínú tí mi bá pé dáadáa, Àtakùmọ̀nùṣà, Ìpèrìndó ni àbíbò ni, gbogbo àwọn bẹ̀rẹ̀ pápátá làwọn Fúlàní ti bá wa gbẹ́ kòtò bẹ́ẹ̀. At ten time ká máa retí tsunami. Wọ́n kó gold wa lọ ni, but we can't do it not. We cannot do it not, and it is a pity tí kan nínú àwọn Fúlàní sọ wípé kò sí ìlú táwọn wọ̀ nílẹ̀ Yorùbá táwọn ọba wa ò ti gbowó. Till today, we do not see any ọba tó jáde síta tó lè sọ pé no, Fúlàní tó bá fún mi lówó kó wá sọ. Èyí tó ṣe ní Ìmòye lẹ́nu ọjọ́ 3 yìí, ká dúpẹ́ lọ́wọ́ olóyè Chief Sunday Igboho again. Àwọn tó sọ wípé ó fẹnu ṣe kínní ni, àfẹnujá wáyà ni, àfẹnujá wáyà, ó dẹ̀ ń fẹnu já gbogbo wáyà tó fi di ìran Yorùbá mọ́lẹ̀. Bẹ́ẹ̀ ni wáyà tán fi mú wa lọ́sẹ̀ lọ́wọ́, tán fi mú wa lẹ́sẹ̀. Ọmọ Adéyẹmọ dẹ̀ ń fẹnu já lóòótọ́. Ẹnì kan jáde síta kan wá ṣe the same thing, they can, torí pé ògbólógbòó ọmọ àlè ni wọ́n. Wọn ò fẹ́ràn Yorùbá fún rere. Káwọn ṣáà máa wọ agbádá white káàkiri ní ọlọ́jọ́ festival, ìrọ̀lẹ́ festival, Ọya festival, Ṣàngó festival. Wọn á láwọn protect culture and protect culture without the human being. Ṣé tí gbogbo wa bá ti kú tán, tí Fúlàní bá take over gbogbo land wa, lẹ́wà lẹ́ ń protect culture? Why are we deceiving ourselves? Why are we allow Nigeria to deceiving us? Why are we allow the mentality of Nigeria to take over our culture? This is time for us to say no to them. Ẹ jẹ́ á bi ara wa léèrè, are we still belong to this country? Àwọn gómìnà ìgbàanì, ọmọ wọn ò lọ kàwé l'Amẹ́ríkà o, ọmọ wọn ò lọ sí France o, ọmọ wọn ò lọ sí Jamaica o, ọmọ wọn ò lọ sí Canada o, ọmọ wọn ò gba South Africa lọ o. We dine, we wine together here, we play football together. Lọ́wọ́ máa gbọ́ ọmọ ọmọ lágbájáde. This former Ekiti State governor, ọmọ General Adébáyọ̀, ó ní nígbà tí inú ń bàjẹ́ jù ní nígbà tó ń gbé mọ́tò lọ, tó ń lọ sí school, tí táyà mọ́tò ń fọ́. Bàbá ò rán lọ sí Amẹ́ríkà o. Kì í ṣe pé kò sówó ń gbà yẹ o. They still believe that ntí tiwa ń tiwa, but àwọn tó dé òní, akótilétà ni wọ́n sà, akótilétà ni wọ́n, akótilétà. Naming present governor nowadays, since 1999, tí ọmọ wọn tí ò ń ṣe Amẹ́ríkà ló wà. A rí ọ the present president of Nigeria to today, nígbà tí ìyàwó ọmọ ẹ̀ máa bímọ, wọ́n gbé lọ sí France kó lọ bímọ sọ́hun. Ńgbà tó mọ̀ pé there is nothing like a best hospital, pé ibi tá à ń pè ní ilé ìwòsàn ní bíbá, ilé ikú ni, ilé ikú, ilé ikú, ilé àdánù ni. Ẹ wọ ọmọ tó ní ó kú yẹ, kò mọ̀ pé last video ló ń ṣe lọ nígbà tó fẹ́ lọ ṣe operation. Ó tún ṣe fídíò tó ń lọ, tó tún bá wọn sọ̀rọ̀ lọ, tó ń ṣe gbèdé ọ̀nà, ó wọnú tíátà, kẹ̀mí ẹ̀ ò jáde. Wọ́n mọ̀ pé ilé ikú ni. Ẹ̀ẹ̀mẹ́yẹ àá since 1999, nígbà tí Ọbásanjọ́ wà ń bẹ̀, Ìyábọ̀ Ọbásanjọ́, ó lé iye billions of naira tán ní kó fi ro oògùn sí General Hospital tí Ìyábọ̀ Ọbásanjọ́ nìkan kó mi. Nígbà tí bàbá ẹ̀ lọ ń pamọ́ sí Kaduna, ẹ ti gbàgbé ni. Don't expect any good thing under the Nigeria. The Yoruba, we should not expect any good thing. It is better that ká forí korí, ká fukùlùkù, ká fọ ọgbọ́n papọ̀, ká tètè yọra wa kúrò nínú ìgbèkùn yìí, torí ó máa lẹ́yìn, ó máa lẹ́yìn, ọ̀rọ̀ Nàìjíríà yìí máa lẹ́yìn àjàǹtí ele. Mo ló máa lẹ́yìn o, ó máa lẹ́yìn, ọ̀rọ̀ Nàìjíríà yìí máa lẹ́yìn àjàǹtí ele. Tó bá dẹ̀ máa lẹ́yìn, àwọn á ti kó àwọn ọmọ wọn, ó di wọ̀ lamẹ́ríkà, ó di wọ̀ ní Canada, ó di wọ̀ ní London, ó di wọ̀ ní Italy, ó di wọ̀ ní France, ó di wọ̀ ní South Africa. Èmi àtẹ̀yìn náà làá máa kánjú pàkó pàkó pàkó. Níbo làwa fẹ́ sá lọ? Níbo làwa fẹ́ sá lọ? It is better for us ká ṣí kọ́kọ́rọ́ orí wa lénìí.
We must say no to them. Ká má fẹ́ ayé títí wọn bá ayé wa jẹ́ mọ́. Káwa náà kọ̀ láti máa fa ayé títí wa tó ayé títí wọn ṣe. Wọ́n lè vote ara wọn níbi tí ẹ ti tá a gọ̀ sí. Àwa la máa bá wọn lẹ poster, àwa la máa bá wọn ṣe campaign. Tí ìjà bá ṣẹlẹ̀, àwa la máa bá wọn jà. Tẹ́ máa jí ìbò, àwa la máa bá wọn jí. Gbogbo gbogbo assignment mẹ́rẹ̀ẹ̀rin yẹn, ọmọ títí wọ́n ti wà ní London, wà lamẹ́ríkà, wà ní Canada. Ṣùgbọ́n nígbà tó bá wọlé tán, tí èrè gbogbo wàhálà tẹ́ ẹ ṣe tó bá dé, ọmọ títí wọn wá bọ́ọ̀lẹ̀, àwa máa lo agbára lé yín lórí. Ìgbà yẹn náà máa rí wípé ojú títì tẹ́ ti ń tajà yóò dáa, wọn kọ́ ṣọ́ọ̀bù. Ìgbà yẹn náà máa rí wípé no, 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 àwọn gbọ́dọ̀ increase salary wọn, ẹ̀yin gbọ́dọ̀ remain 30,000 minimum wage. Ìgbà yẹn lẹ́ máa rí wípé yes, ah ah, epo tẹ̀ ń rà ní ₦200 yẹn, ó ti kéré jù, ẹ gbé lọ sí 1,000. Ìgbà yẹn làárá kẹ́yìn síta bí ẹran ọ̀sán. Ìjọba eléyìí rí o, ìjọba eléyìí rí o. Tọdún 4 bá ti tó ń súnmọ́, wọn á tún dàgbàdo síta, àwa náà tún máa jàgbọ́dọ̀ kékeré. A ti gbàgbé ìyà tá a jẹ lánàá. Òun náà fi sọ wípé ogun tó ń ja Yorùbá, ogun tó lágbára ni. Ogun tí ń parọ́ fún wa tá a mọ̀ pé irọ́ ni, táyì tó ń tẹ̀lé ogun yẹn lẹ́yìn. Yorùbá, wake up.